Ọgbọ́n nínú rẹ̀. Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin màmá, ẹ gbìyànjú. Gbogbo òbí, ká gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó ọmọ wa o. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo wa yóò ṣe? Kábọ́mọ wí nígbà tí retí wa o, a ò ní jẹ̀bi lórí ọmọ wa. Bàbá, ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin màmá, ká ẹ gbìyànjú. Gbogbo òbí, ká gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó ọmọ wa o. Àánà fi bẹ̀rù Ọlọ́run kọ́mọ tirẹ̀ láti kékeré. Sámúẹ́lì bẹ̀rù Ọlọ́run, iṣẹ́ rẹ̀ kò má lábá wọn. Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin màmá, ẹ gbìyànjú. Gbogbo òbí, ká gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó ọmọ wa o. Élì ò fi bẹ̀rù Ọlọ́run kọ́mọ tirẹ̀, àlùfáà Ọlọ́run mà ló jẹ́ o. Àtòun àti àwọn ọmọ rẹ̀ o, gbogbo wọn kú lọ́jọ́ kan. Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin màmá, ẹ gbìyànjú. Gbogbo òbí, ká gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó ọmọ wa o. Ibi tí Sámúẹ́lì gbé tó ṣe rere, ibẹ̀ ni àwọn ọmọ Élì gbé, ṣùgbọ́n ìpìlẹ̀ wọn yàtọ̀ síra wọn. Báwo ni ìpìlẹ̀ ọmọ rẹ?
Hey.
Bílẹ̀ ayé àkọ́kọ́ ṣe bàjẹ́ tó yẹn tó bẹ́ẹ̀ tọ́lọ́run fomi payé rẹ̀ o. Síbẹ̀síbẹ̀, a rí ìdílé kan tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run. Bílẹ̀ ayé ṣe dà lóde òní o, òun kọ́ ni lómìnú o. Ẹ̀kọ́ ìwé lẹ́kàn láráyé ń lépa, wọn ò lépa ìwà ọmọlúwàbí mọ́.
Hey.
Education without moral only produces a clever fool. Train up a child the way he should go. It is good to train up a child.
Bàbá, ẹ gbìyànjú.
Train up a child to be covetous. Train up a child not to be covetous. It is good to train up a child. Train up a child to be obedient. It is good to train up a child. Ẹ̀kọ́ ìwé dára, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ ìwé láìsí bẹ̀rù Ọlọ́run, jàgídíjàgan ní yọrí sí. Torí ọmọ tó lẹ́kọ̀ọ́ tó yẹ kóró, ṣùgbọ́n tí ó ní ìbẹ̀rù Ọlọ́run, àwọn ló ń kó ẹgbẹ́ òkùnkùn yẹn, àwọn ló ń para wọn nípa kópa. Bàbá, ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin màmá, ẹ gbìyànjú. Gbogbo òbí, ká gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó ọmọ wa o. Kábírà wa léèrè, ẹ̀bí ta ni? Ẹ̀yin òbí o, ẹ̀bí ta ni? Kábírà wa léèrè, ẹ̀bí ta ni? Ẹ̀yin òbí o, ẹ̀bí ta ni? Ọmọ tó ń jalè, ẹ̀bí ta ni? Ẹ̀yin òbí o, ẹ̀bí ta ni? Ọmọ tó ń mọtí kiri, ẹ̀bí ta ni? Bàbá, ẹ̀yin bàbá o, ẹ̀bí ta ni? Bàbá tó ń mọtí, ó rán ọmọ nígò ọtí o. Ọmọ rọ̀ ti wálé tán, bàbá ń mọtí, ó fọmọ lọtí mu. Ọmọ dàgbà tán, ọmọ ń mọtí kiri. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn, ẹ̀bí ta ni? Ọmọ tó ń mọtí kiri, ẹ̀bí ta ni? Bàbá, ẹ̀yin bàbá o, ẹ̀bí ta ni? Tọ́mọ rẹ kó balẹ̀ fún ọ nísinmi. Tọ́mọ rẹ kó balẹ̀ fún ọ nísinmi. Ẹ̀yin màmá ń kọ́, ọ̀rọ̀ yìí sùn kàn yín o. Ọmọ yín obìnrin ń kọ́, ẹ wò bọ́n ṣe ń múra lóde òní. Ìmúra àgbèrè ni wọ́n ń múra.
Ẹ lajú sílẹ̀, ẹ̀ ń wò wọ́n níran, kàkà kẹ́ tètè bá wọn wí, ẹni àsìkò tí wọ́n ló dóde. Ọmọ dàgbà tán ń ṣaṣẹ́wó kiri, ọmọ dàgbà tán wá ń ṣaṣẹ́wó kiri. Ẹgbẹ́ ẹ̀yìn ènìyàn, ẹ̀bí tani? Ọmọ tó ń ṣàgbèrè, ẹ̀bí tani? Màmá, ẹ̀yìn màmá o, ẹ̀bí tani? Ọmọ rẹ̀ kó ba lè fún ọ nísinmi, tọ́ o, tọ́mọ rẹ̀ kó ba lè fún ọ nísinmi.
Ẹ̀yin bàbá.
Ẹ gbìyànjú, ẹ̀yin màmá, ẹ gbìyànjú, gbogbo òbí ká gbìyànjú, ẹ jẹ́ ká bójútó ọmọ wa o.
Bàbá, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ajínrere Benjamin Olùdarí Abiona.
Ajínrere Benjamin Olùdarí Abiona.
Olùdarí Abiona.
Bàbá wọn gbé gìtá wá. Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin gbogbo bí ẹ gbìyànjú.
Ẹ jẹ́ ká bójútó ọmọ wa o.
Ẹ jẹ́ ká bójútó ọmọ wa. Look at the wonderful song. Message ni fún gbogbo àwọn òbí pé ká bójútó àwọn ọmọ wa. Bàbá, kí ló gbé yín débi? Ẹ wo, gàrí la fẹ́ pín fáwọn arúgbó àti ń dá wọn dúró already. So a máa ń tì bọnú ara wọn ni. Arúgbó náà, bàbá kán lu ẹ̀bùn wọn, ká gbọ́n tán bá wa. Ó yẹ bàbá, mò ń gbọ́ yín.
Ohun tí mo bá wá bí ni iṣẹ́ ni Olúwa gbélé mi lọ́wọ́.
Iṣẹ́ yìí.
Iṣẹ́ orin kíkọ, message.
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, iṣẹ́ ilé. Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ń bọ̀ bí àwọn lè ta ni. So iṣẹ́ ilẹ̀ ń ṣe.
Olúwa gbélé mi lọ́wọ́ kí n máa kọrin Àti iṣẹ́ ìránṣẹ́ ìwé.
Olúwa gbélé lọ́wọ́ kẹ́ máa kọrin. Iṣẹ́ ìránṣẹ́ ìwé.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Láti kó àwọn ìwé, láti máa kó wọn súnmọ́ Ọlọ́run ní church ibi tí mo wà.
Ibi tẹ́ wà.
Children teacher ni mi.
Children teacher ni yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí wàá lẹ fẹ́ tẹ̀ fi wá?
Ohun tí mo fẹ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́.
Ìrànlọ́wọ́ kí ni, bàbá?
Ìrànlọ́wọ́ owó, torí pé orin tí mo kọ yìí, Olúwa ní pé ibi tí máa kọ́kọ́ lọ kọrin kí n máa kọ, torí pé ó wúlò fún gbogbo èèyàn.
Ibi tẹ́ bá ti lọ kọrin.
Lákọ̀ọ́kọ́ kí n kọ́ máa kọ́. Mo dẹ̀ ti wá síbílẹ̀ mi, wọ́n fún mi lórí ọ̀fẹ́ láti kọ́.
Wọ́n ti fún mi lórí ọ̀fẹ́ láti kọ́.
Bẹ́ẹ̀ ni, ó wá ní pé àwọn èèyàn wá béèrè cassette, ẹnìkan ti ràn mí lọ́wọ́ láti ṣe cassette yẹn, ṣùgbọ́n master oní fault, so ìyẹn mi. Eléyìí tó wá gbé mi wá síbí gangan gangan gangan, Olúwa rán mi sí díndín ìjọ kan nípa ọ̀rọ̀ Nàìjíríà.
Bàbá, kí wàá lẹ nílò báyìí?
Owó ni mo nílò.
Fún kíni?
Fún láti gbé cassette yẹn dẹ, mo ti.
Ẹ fẹ́ ṣe cassette?
Mo ti.
Cassette tẹ̀ ń kọ, ẹ̀yin bàbá, ẹ gbìyànjú.
Mo fẹ́ tún yẹn ṣe o.
Ẹ tún yẹn ṣe. Ẹ tún lórin míì tẹ́tù kọ́ mọ́.
Orin tí mo fẹ́ kọ gan, tí mo fẹ́ gbé jáde gangan gangan gangan, orin tí iṣẹ́ tó Olúwa rán mi sí CAC lápapọ̀, mo ti mú.
Ó yá, ẹ sọ díẹ̀ mbẹ́, ẹ sọ díẹ̀ mbẹ́.
Flash drive yẹn wá.
Ẹ sọ díẹ̀ mbẹ́, ẹ sọ díẹ̀ mbẹ́ nínú tàwọn kìíní yẹn pápákọ̀, bàbá.
Bóyá ti rí. Ok.
Díẹ̀, kékeré kékeré.
Ah, Olúwa ṣe. Ee, Olúwa ṣe. Mo kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi pé ẹ kú àsìkò yìí, ẹ kú ìdìde, ẹ kú ìjókòó, ẹ ti débí láyọ̀, láyọ̀ lẹ ó padà délé o. Mo ní láyọ̀ la ó padà délé o. Mo fẹ́ jíṣẹ́ tara mi, iṣẹ́ Olúwa ni. Máa jíṣẹ́ tara mi, Olúwa ló rán mi. Olúwa rán mi níṣẹ́, hallelujah, ìwọ ni mo jẹ́ iṣẹ́ náà fún. Iṣẹ́ látòkè wá ní, hallelujah, ìwọ ni mo jẹ́ iṣẹ́ náà fún. Ìjọ Apọ́sẹ̀lì, ẹ̀yin la rán mi sí. CAC, a rán mi sí ọ.
Jésù Olúwa wa. CAC, arán mi sí ọ. Ẹja mú dúró ń bẹ̀ ná. Bàbá wa ibi ṣe kérésì ni èyí tẹ́ ẹ tí ẹ ṣe gan bí kéèyàn má lọ mọ́ ń bì ní, àbí ẹ̀yin wọlé gbádùn wọn? Ẹ ti ń gbádùn wọn, ẹ tí ẹ lé pàtẹ́wọ́ ẹ̀yà arúgbó. Now bàbá, ẹlẹ́ nílò ẹ fẹ́ ṣe kérésì.
Bẹ́ẹ̀, mo ti ṣe sínú flash drive. Àwọn èèyàn wa wíwí ẹni tó wà lórí òye nísìnyí, ó yẹ kó ti pè mí kí n jíṣẹ́ fún wọn nígbà tó ti parí ìjà láàrin wọn. Wọn pè mí.
Mo ti gbọ́. Kí wàá lẹ fẹ́ ṣe báyìí?
Mo fẹ́ gbé sórí cassette. Àwọn èèyàn wa ní pé kí n Mo ti lọ sí studio.
Ṣé ẹ ti lọ studio? Èlò náà fẹ́ gbà?
Wọ́n ní 1,000 copies, wọ́n ní wọ́n gba 200, 180,000, but 200, torí pé àti máa lọ máa bọ̀, àwọn ìwọ ọkọ̀ ní 20.
Ok, ẹ fẹ́ ṣe multiple, ẹ fẹ́ ṣe mass double, mass doubling.
Mo fẹ́ Doubling.
Ok, 200,000.
Náà ni kí n lọ 1,000.
Lẹ́yìn yẹn Fún 1,000 copies.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ tún wá nílò?
Ẹ nǹkan tó lọ́n bá fún lórí ọ̀fẹ́ láti pé kí iṣẹ́ nìyẹn kó sá tẹ̀síwájú ni ní tèmi.
Ẹ ti gbọ́n tí bàbá yìí sọ, bá a mú fóònù mi, ẹ bá wo comment. Bàbá ní àwọn fẹ́ ṣe mass doubling. Bàbá ní ọ̀rọ̀ ìrere lẹ́nu nǹkan tí Ọlọ́run. Inú mi dùn pé olùfẹ́ nǹkan tí Ọlọ́run ní gbogbo apáta á dẹ̀ rí àánú gbà. Láì sọ̀rọ̀ ju, bàbá láwọn fẹ́ ṣe mass doubling cassette tán ti ṣe, wọ́n fẹ́ ṣe kó pọ̀, wọ́n náà fẹ́ ṣe 1,000 copies, wọ́n ní ₦200,000. Ta ni ó fún bàbá ní nǹkan? Bàbá pẹ̀lẹ́ owó orí yín, ẹ̀yin tẹ́ ń ṣe, mo mọ̀ pé bàbá ó rí àánú gbà ju ìyẹn lọ. Mo gba Ọlọ́run gbọ́ ná. Ẹ bá wo bàbá yẹn tún sọ tẹ́ ẹ nílò lẹ́ẹ̀kan sí i.
Ẹ owó yẹn náà ni mo nílò.
Láti
Láti fi ṣe gbégbé iṣẹ́ yẹn lárugẹ náà ni.
Láti fi gbéṣẹ́ yẹn lárugẹ.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ rí àánú gbà.
Àmín lórúkọ Jésù.
Ẹ rí àánú gbà.
Àmín lórúkọ Jésù.
Mo gbàgbọ́ ṣẹ́ gbọ́.
Yes, sir.
Mo gbàgbọ́. Eré àbọ̀lẹ̀ tí wọ́n, bàbá.
Ah, Alákíá Akínfẹ́ńwá ní ibi tí Ọlọ́run jogún lé fún mi sí.
Ẹ́?
Alákíá Akínfẹ́ńwá.
Alákíá Akínfẹ́ńwá.
Hope Road.
Hope Road nìbàdàn bíbá yìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ ti wá.
Wọ́n máa ń gba lọ sí Àròyé lọ́hùn.
Ẹni?
Wọ́n máa ń gba Hope Road yẹn lọ sí Àròyé.
Wọ́n máa ń gba Hope Road lọ sí Àròyé.
Àròyé.
Ó dáa, bàbá wà níbi. Bàbá, kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Benjamin Olùdarí Abiona.
Benjamin Olùdarí Abiona.
Olùdarí Abiona.
Bàbá làwọn ń lò 200,000, àwọn fẹ́ ṣe 1,000 copies orin tó ń kọ yìí. Àánú ó dìde.
Àmín lórúkọ Yes,
Ẹja wo ń tọ́ lọ́hùn ó ṣe. Bàbá, ẹ máa play guitar yìí lọ, ká máa gbádùn yín wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ máa play, ẹ wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ẹ jẹ́ kí n ra fìdílé.
Ẹgbẹ́ báyìí, ẹ pẹ̀lẹ́. Ẹ bàbá tí bàbá lẹ́sẹ̀ tí ń ra ọ, ẹ bá ń gbàgà fún wọn, ẹ dúró báyìí. Ẹ mo fẹ́ súnmọ́ bíi ni ok. Ó dà, ó yà, ó yà, máa fún wa jẹ.
Kó balẹ̀ fún ọ nísinmi tọ́ o.
Tọ́ ọmọ rẹ̀.
Kó balẹ̀ fún ọ nísinmi tọ́mọ rẹ̀ o, yóò sì fún ọ nísinmi.
Tọ́ ọmọ rẹ̀, tọ́ ọmọ rẹ̀, kó lè fún ọ nísinmi.
Mo ní kó tọ́ ọmọ rẹ̀ kó balẹ̀ fún ọ nísinmi tọ́
Tọ́ ọmọ rẹ̀ kó lè fún ọ ní ìsinmi.
Tọ́ ọmọ rẹ̀ yóò sì fún ọ nísinmi tọ́ ọmọ rẹ̀.
Ọmọ rẹ̀.
Ẹ̀yin bàbá ẹ gbìyànjú.
Ẹ gbìyànjú o.
Ẹ̀yin màmá ká ẹ gbìyànjú.
Ẹ gbìyànjú.
Gbogbo òbí ká gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó
ọmọ wa o. Ah, ẹ tún wé ní gbẹngbẹngbẹng, ẹ tún kí ní ẹ again. Ah. Ah.
Ẹ̀yin bàbá kẹ́ gbìyànjú.
Ẹ̀yin màmá Pàmùpò mi.
kẹ́ gbìyànjú. Gbogbo òbí ká Ẹ jẹ́ ká bójútó ọmọ wa o.
Ẹlòmíì ti lè send nǹkan sọ́wọ́. Ó ya ẹ̀yin bàbá. Bàbá, ẹnìkan fún yín 10,000. Ẹnìkan fún yín 10,000, ẹ kí ẹni yẹn. Mo kí ẹni tó fún mi lówó. Wọ́n ti pè. Ẹ ṣé mà, bàbá ń dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àwọn náà fún yín 10,000.
Olúwa ọmọ á ṣoore ayọ̀ fún yín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Oore tẹ́ ẹ retí Ọlọ́run á ṣe fún yín.
Àmín, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún mi lówó.
Ẹ ní fojú sunkún ọmọ o.
Àmín, àmín.
Ẹni tó fún mi lówó mo dúpẹ́, ọ̀pọ̀ lólúwa ó fi rọ́pò fún yín. Ẹ̀yin bàbá ẹ gbìyànjú, ẹ̀yin màmá ẹ gbìyànjú, gbogbo òbí ká gbìyànjú, ẹ jẹ́ ká bójútó
ọmọ wa o. Èmi náà mo fún yín 50,000, ó jẹ́ ₦60,000. Bàbá, ìyanu á ṣẹlẹ̀. Ẹ jáwọ́ ohun tí ó ṣẹlẹ̀ láàrin ìsìn. Àwọn èèyàn ó bùn yín ní nǹkan. Bàbá, ṣẹ gbọ́? Ẹ lọ ṣe mass dubbing yẹn. Tẹ bá ṣe yóò á ń bàbá yìí kúrò ní pé bóyá wọ́n ń tọrọ àbí wọ́n ń béèrè owó oúnjẹ. I love that. Irú bàbá yìí pẹ̀lú nǹkan ṣe yẹn ó lànà kí náà pé.
Ọmọ tí orí ẹ̀ ṣe ni.
Ok, God bless you. Ó yá, ẹ máa pín kiri lọ. Ó yá, ó yá, ó yá, ó yá. Ta ló ń pín? Ta ló ń pín? Ta ló ń pín? Ta ló ń pín? Ẹ̀sùn mẹ́yìn báyìí, ẹ̀sùn mẹ́yìn báyìí.
Ẹ ṣé o, ẹ pẹ̀.
Ayé sí bẹ́ẹ̀.
Mi ò rí oògùn òní lọ lẹ.
Ẹ ó dàn. Ó yá bàbá. Ayé sí bẹ́ẹ̀. Ó yá.
Ilé ọ̀dà gùntàn ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀ wọlé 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 nísinsìnyí, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀.
Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú.
Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ẹ̀yin màmá, ẹ gbìyànjú. Gbogbo bí ẹ gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó
ọmọ wa o. Again.
Ẹ̀yin bàbá, kẹ́ gbìyànjú. Ẹ̀yin màmá, kẹ́ gbìyànjú. Gbogbo òbí, ká gbìyànjú. Ẹ jẹ́ ká bójútó
ọmọ bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká
Bínú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí. Lódodo dájúdájú. Lódodo dájú dájú.
Again, again.
Ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa olóore.
Ah.
Àánú rẹ̀ ó wà títí.
Hey.
Lódodo dájúdájú. Lódodo dájúdájú.
Again, bàbá.
Ẹ jẹ́ ká finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí. Lódodo dájúdájú. Lódodo dájúdájú.
Ah, mo gbádùn yín bàbá. Mo gbádùn yín. Ẹ kó yín sáko. Mo gbádùn yín bàbá. Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú.
Ẹ jọ mí lójú.
Ẹ
Wọ́n ti ròyìn yín bẹ́ẹ̀ mo sì bá ẹ.
Bọ́n ṣe kí ni?
Wọ́n ṣe ròyìn yín.
Bọ́n ṣe ròyìn mi.
Bẹ́ẹ̀ ni.
Bọ́n náà ṣe ròyìn.
Ẹni tó ròyìn yín, ọmọ ìlú yín ni. Ó fẹ́ wá síbi lé ní oníkòsó ọkọ̀ mọ́ lówó tó gbèmí dídí mi àbí. Màá sọ fún pé kó wá níjọ́ Sunday. Màá kọ nóòtù fún ẹ.
Ẹ̀yin bàbá, ẹ gbìyànjú. Ó yá. Mo gbádùn yín gan. Again, ẹ jẹ́ ká fi inú di. Mo like orin tẹ́ ẹ kọ, ó mú mi gan. Èyí tẹ́ ẹ kọ láti ó mú mi gan. Ẹ
Jẹ́ ká finú dídùn ní Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí. Lódodo dájúdájú. Lódodo.
Ó nípa
Agbára rẹ̀ ìmọ́lẹ̀ sáyé titun. Àánú rẹ̀ ó wà títí.
Ó ṣe ìgbà ọlọ́pàá rẹ̀. Ó nípa
Agbára rẹ̀ ìmọ́lẹ̀ sáyé titun. Àánú rẹ̀ ó wà títí. Lódodo dájúdájú. Lódodo dájúdájú.
Hello ma, mo ń bọ̀ bá, mo ń bọ̀, mo ń bọ̀. Hello ma. Yes ma. 20,000 fún bàbá. Bàbá, ẹnìkan ló ń fún yín 20,000.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láàyè.
Ok ma, ó yẹ pray fún wọn. Ẹ yà pray fún wọn.
Mo gbàdúrà lórúkọ Jésù, k'Olúwa kó gbàdúrà fún yín.
Àmín.
K'Olúwa kó súre fún yín.
Àmín.
Ọlọ́run Gabriel Adémọ́lá Amúsàn kó súre fún yín.
Àmín.
Torí pé Gabriel nínú Bíbélì, a mọ̀ pé oníṣẹ́ ayọ̀ ni, oníṣẹ́ ayọ̀ ó jẹ́ fún yín.
Àmín.
Lórúkọ Jésù, ojú òní tì yín.
Àmín.
Àti ẹ̀yin àti èmi, ilé ológo tá à ń lépa, a ó débẹ̀, a ó sì wọ ọbẹ̀.
Amen.
A ó wọlé ológo, a ó bá Jésù jọba.
Amen.
Ní orúkọ Jésù Kristi. Àgùntàn ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀.
Ah, kíru kíní ìmọ̀ jí mi láràárọ̀.
Ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀.
Kí ni stanza two náà? Kílẹ̀ tó ṣú òkùnkùn ẹ̀mí ò mọ̀. Kílẹ̀ tó ṣú ilẹ̀kùn náà lè sí.
Pé ó ṣe,
Ó ṣe, ó ṣe, kò sáyé mọ́, ó ṣe.
Yàrá mẹ́rìndínlẹ́gbẹ̀rún
pé máa bọ̀.
Ayé sì ń bẹ.
Ilé ọ̀dàgùtàn, ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀.
Bàbá, mo jẹ dòdò yín, mo jẹ plantain yín, mo jẹ gàrí, sorry, and try and try sí network.
Látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá, mo dúpẹ́ o bàbá, mo dúpẹ́. Látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá, mo dúpẹ́.
Bàbá, mo dúpẹ́.
Látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá, mo dúpẹ́.
Mo dúpẹ́.
Bàbá, mo dúpẹ́. Látòrí mi dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ ni bàbá, mo dúpẹ́.
Bàbá, ẹ tún kọ̀ mí.
Wá bá mi gbé alẹ́ fẹ́rẹ́ lẹ́tàn.
Ah, òkùnkùn ṣú, wá bá mi gbé, àbí?
Wá bá mi gbé alẹ́ fẹ́rẹ́ lẹ́tàn. Òkùnkùn ṣú, Olúwa bá mi gbé. Bí olùrànlọ́wọ́ mìíràn bá yẹ, ìrànwọ́ ara ni wá bá mi gbé.
Ee,
Ọjọ́ ń lọ, ọjọ́ orí ń lọ, à ń súnmọ́ là ń súnmọ́ kòtò lójoojúmọ́.
ẹ́ Bàbá, lọ́jọ́ orí ń lọ.
A gbọ́dọ̀ máa ro ti ibi tá ò sinmi sí.
Ẹ́
A gbọ́dọ̀ máa ro ibi tá à ń lọ. Àwọn èèyàn ò ro mọ́ nísìnyí. Òun ló mú kí wàkíwà ó pọ̀. Ó dẹ̀ ṣàfihàn pé òpin ń bọ̀ ni o. Jésù ò ní pẹ́ Ilé ọ̀dàgùtàn, ẹwà wọlé wọlé
Ayé sì ń bẹ. Wọ́n lé nísinsìnyí.
Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ́.
Bàbá, mọ̀ bọ̀. Ẹ ló mà. Rárá mà, rárá mà. Ó dáa. A máa ẹni ń pè láti Amẹ́ríkà, wọ́n lè ti di bàbá àwọn látòní lọ. Wọ́n lè ti di dádì àwọn.
Olúwa ṣeun.
Ẹ́?
Olúwa ṣeun. Jésù ń jáde gbogbo wa.
Jésù ń dádì gbogbo wa. Bàbá o.
Hello sir.
Ẹ mọ́mì ni àwọn náà fún yín 20,000 lẹ́ẹ̀kan.
Ah, mọ́mì ló fún mi tó.
Ẹ wọ́n làwọn sọ yín di bàbá.
Tó.
Tó.
Ibo náà wà ní?
Amẹ́ríkà náà wà, Amẹ́ríkà. Wọ́n làwọn máa fẹ́ nọ́mbà yín. Ó dáa.
Torí ọmọ mi kan wà ní Amẹ́ríkà.
Ọmọ yín kan náà Amẹ́ríkà.
New York ló wà. Pásọ̀ lòun. So mo fẹ́ kí n béèrè bí ibo náà wà ní.
Ẹ má wọ̀rí, ẹ má ti parí parí.
Màá fún ní nọ́mbà.
Ó yá, ayé sí màmá, ó yá.
Ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Ayé sì ń bẹ nílé ọ̀dàgùtàn. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa.
10,000 pẹ̀lú wàásù tèmi, ó jẹ́ 90,000. Bàbá, ẹ rí àánú gbà. Ó ń yà yín lẹ́nu ni, àánú máa sọ̀rọ̀, ó yóò sọ̀rọ̀ jù báyìí lọ. Ṣe gbọ́? Ẹ má jẹ́ yà yín lẹ́nu. Ayé sì bẹ́ẹ̀
Nílé ọ̀dàgùtàn.
Ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀.
Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ̀pẹ máa bọ̀.
Ayé sì bẹ́ẹ̀
nílé ọ̀dàgùtàn. Ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀. Wọlé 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 nísinsìnyí. Ẹwà ògo rẹ̀ pé ọ́ pé máa bọ̀.
Apín gàrí lọ.
Ó ṣé o Jésù, a ò máa yíyán. Bàbá gbọ́ pé tá mú wá fún ọ.
Ó ṣeun, ó ṣeun, èmi
balẹ̀ ẹgbẹ̀rún wa. Ó ṣé Jésù, ó ṣé Olùgbàlà.
oyin Ó ṣé Jésù,
ó ṣé ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́.
Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ.
Ó ṣeun, ó ṣeun, èmi balẹ̀ ẹgbẹ̀rún wa. Ó ṣe Jésù, ó ṣe fún yín Olùgbàlà. Ó ṣe Jésù, ó ṣe ògo Ọlọ́run ọba mi.
Ó ṣe Jésù.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣe o Jésù.
A ò máa yìn ọ́. Ó ṣe o Jésù.
Ọlọ́run ayọ̀ wa. Ó ṣe o Jésù. A ò máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ.
Ó ṣeun, ó ṣeun, èmi.
Kábíyèsí o, Hósánà o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Kábíyèsí o, Hósánà o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Ẹ gbéga, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Ẹ gbéga, ẹ̀yin Jésù o.
Mi ò kọ́ kí iná ogun ẹ̀ta lórí
Jésù Kristi,
ọba àìkú.
Ẹ gbéga, ẹ̀yin Jésù
Ah, o. Bàbá ti gbowó tán. Ẹ̀yin Jésù Kristi,
ọba àìkú.
Bàbá is doing well. Ah, mo gbádùn. Singing with Baba is a nice thing. Again, can be.
Kábíyèsí o, Hósánà o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Kábíyèsí o, Hósánà o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Ẹ gbéga, ẹ gbéga, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú.
Ẹ gbéga, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú.
ẹ gbéga,
Hey, bàbá yìí wọ́n gbé yẹn kò bí. Ah.
Mo mà rí lè báyìí o. I did not expect all these things, but God is so great, so marvelous.
Bàbá, ẹ kú iṣẹ́. Tí ń bọ̀. Lẹ́ẹ̀fi ṣe.
So
Ẹ má ṣubú bẹ́ẹ̀. Girama yìí fún ètò tó sọ ni. Ó dáa. Bàbá, ẹ wá pe nọ́mbà yín. Ẹ pe nọ́mbà tẹ́ ń lò, fóònù nọ́mbà yín.
Nọ́mbà mi.
Ẹ.
090 911 976 13.
Again.
090 911 976 13.
Again.
090 911 976 13.
Nọ́mbà bàbá nìyẹn. Bàbá, kí lórúkọ yín?
Benjamin Olùdáre Abiona.
Evangelist.
Evangelist Benjamin Olùdáre Abiona.
Evangelist Benjamin Olùdáre Abiona.
Abiona. Yes, sir.
Ìyẹn mélòó ló kù?